Èwo ni ò ń ṣe bí? Ò ń ṣe.
Mo ń ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́.
Èmi náà rí bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan.
Manager, please, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ.
Yẹ́misí, kí ló ń ṣe ẹ́ náà? A dẹ̀ ń bá ẹ sọ láti jẹ́ òde ń lera. Mú ẹ fara balẹ̀ náà.
Manager, ah, mi like ẹ, má máa bá mi ṣe irú àwọn eré pa báyìí.
O like ni
Ah, mi like ẹ, jọ̀ọ́, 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 stop ẹ. Kí ló ṣẹlẹ̀?
kí ló ń ṣe ẹ́?
Enough is ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi like ẹ, jọ̀ọ́.
Bára dúró kí ló
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, mo ní kí ẹ fi mí sílẹ̀, ṣé dandan ni?
kí ni kí mo ní kí n fi kí ni ìṣẹ̀lẹ̀? Tó bá dún máa pa ẹ́ síbi ní tí ò ní sẹ́ni tó mọ̀ pé kò tó èmi mo pa ẹ́. Calm down, farabalẹ̀ now. What's your problem? Kò sẹ́ni kankan tó máa gbáriwo wá ń bí. Everybody pátá ló ti jáde. Mo pé wọn nìkan ló wà ń bí. Mo plan ẹ̀ ni. So kò sẹ́ni tó máa gbáriwo ẹ̀. Ṣé o nílé ni? Kò nílé náà, kò síbi téèyàn ò ti lè ṣe. So that's why mo ṣe bí ní bí jọ́ta bá rí bí ní bí wọlé. So èní gangan ni mo fẹ́ ṣe, so kò fi ara ẹ̀ balẹ̀ ń sìn.
Àmì o, Peter ló lọ rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì o. Rape? Bẹ́ẹ̀ni sà, rape ni. Ó rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì, ó ti yẹn ló di wàhálà lódogún ní ọ́fíìsì sí o.
Ah, Yẹ́misí tó rape fúnra ẹ̀ wọ́n.
Ẹ wò bó ṣe rape ẹ̀tọ́ tó di wàhálà, òun fúnra ẹ̀ náà ló fọwọ́ rẹ̀ gbé lọ sí hospital nsìn.
Hospital wo ló gbé lọ?
Company hospital náà ló gbé lọ sà.
Let's go there. Come on, move.